Hallelujah. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Mo kí yín wípé ẹ káàárọ̀ níbi gbogbo tí ẹ ti ní oore ọ̀fẹ́ láti gbọ́ mi ní ọjọ́ òní. Mo kí yín wípé ẹ kú ọjọ́ ìsinmi. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, lórúkọ Jésù, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi láyé. Ìwé Èsíkẹ́ẹ̀lì orí 16 ẹsẹ̀ 44. Òní mo fẹ́ lò láti súre fún wa ní àárọ̀ yìí. Ó kà báyìí: Kíyèsí, olúkúlùkù ẹni tí ń pa òwe ni yóò pa òwe yìí sí ọ wípé bí ìyá ti rí bẹ́ẹ̀ ni ọmọ rẹ̀ obìnrin. Hallelujah. Ní ìjáde lọ wa ní ọ̀sẹ̀ yìí, mo fẹ́ ká fi bú nínú ayé wa ogun àfijọ. Bíbélì gan ó fìdí rẹ̀ múlẹ̀ wípé ọmọ a máa jọ ìyá rẹ̀ lóbìnrin, ọmọ a máa jọ bàbá rẹ̀ lọ́kùnrin. Ẹnìkan nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní bí àwọn òbí ènìyàn ṣe lè jẹun kù fún ènìyàn, bẹ́ẹ̀ náà ni wọ́n lè jẹ ogun problem, wọ́n lè jẹ́ kù fún èèyàn. Ọmọbìnrin lè continue ogun ìyá rẹ̀, ọmọkùnrin lè continue ogun bàbá rẹ̀. Irú àìsàn tó ń ṣe ìyá, ó lè ṣe ọmọ rẹ̀ obìnrin. Irú àìsàn tó pa obìnrin, àìsàn yẹn lè pa ọmọ rẹ̀ obìnrin. Irú àìsàn tó pa bàbá lọ́kùnrin, àìsàn yẹn lè pa ọmọ rẹ̀ lọ́kùnrin. Irú ìgbé ayé tí èèyàn gbé, ọmọ èèyàn lè gbé tí èèyàn ò bá jẹ́ aládùá. Bátílómì afọ́jú, nínú ìtàn rẹ̀, a rí wípé bàbá tó bàbá bàbá rẹ̀ afọ́jú ni. Bàbá tó bí Bátílómì náà afọ́jú ni. Bátílómì náà tó gbé igbá afọ́jú yẹn, ó fi hàn wípé ogun tó jà ìyá, ó lè ja ọmọ rẹ̀ obìnrin. Ogun tó ja bàbá, ó lè ja ọmọ rẹ̀ ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ lónìí, ẹ̀wù ìyá wọn ní ń bẹ lọ́rùn wọn. Tí ń bá ní ẹ̀wù ìyá wọn, ní tó ṣe ìyá wọn ní í ṣe wọ́n. Bàtà bàbá wọn ní ń bẹ lẹ́sẹ̀ wọn, ní tó ṣe bàbá wọn, òun ni ó ṣe àwọn náà. Bí ìgbéyàwó bàbá wọn ṣe rí, bẹ́ẹ̀ ni ìgbéyàwó tiwọn náà rí báyìí. Bí ìgbéyàwó ìyá wọn ṣe rí, bẹ́ẹ̀ ni tiwọn náà rí báyìí. Ìyá ẹlòmíì ò bí ju ọmọ kan lọ nílé ọkọ tó fi kúrò. Ìwọ náà ti wá rí pé ó ti fẹ́ ṣẹlẹ̀ báyìí. Ìyá ẹlòmíì kò tó bímọ lẹ́yìn ọdún 7 ó ní nílé ọkọ. Ìwọ náà dẹ̀ ti ń kà, ó ti ń lọ ọdún 5, ó ti ń lọ 6 báyìí, kò tí ì ní ọmọ. Ogun yìí ni mo fẹ́ fi bú nínú ayé rẹ ní ìjáde lọ rẹ lọ́sẹ̀ yìí àti jálẹ̀ ọjọ́ òní. Ẹ tẹ́wọ́ síwájú kí n súre fún yín. Jẹ́ mo gbàdúrà ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun fún ìwọ olùgbọ́ mi yìí. Aṣọ bàbá rẹ, aṣọ ìyá rẹ lára rẹ tó ń fa ayé rẹ sẹ́yìn, kí Ọlọ́run kó bọ́ jóná lára rẹ. Àkàsọ̀ tí bàbá rẹ gùn tí ò lè gùn mọ́, tí ìwọ náà gùn débẹ̀ tó ò lè gùn mọ́, lórúkọ Jésù, kọ́wọ́ Ọlọ́run kó mú ọ gùn já. Àìsàn tó pa àwọn tó bí ọ tó ti ń fara hàn nínú ayé tiẹ̀ náà, kẹ́jẹ́ Jésù kó fọ̀ dànù. Kí Dr. Jesus kó rán jáde nínú àgọ́ ara rẹ̀. Mo wí ní orúkọ Olúwa, irú ìṣẹ̀lẹ̀ tó dé báwọn òbí rẹ̀ tí ẹ̀mí wọn fi pin lójijì, tóun ti ń rí ipa rẹ̀ nínú ayé rẹ̀, ní orúkọ Jésù, kí ọwọ́ Ọlọ́run kó gbá wọn dànù nínú ayé rẹ̀. Mo pàṣẹ àlàáfíà, ogun tó borí àwọn tó bí ọ kò ní borí rẹ̀. Ogun tó borí ìyá rẹ̀ ò ní borí rẹ̀. Ogun tó borí bàbá rẹ̀ kò ní borí rẹ̀. Ogun tó borí àwọn ẹ̀gbọ́n rẹ̀ lọ́kùnrin, àwọn ẹ̀gbọ́n rẹ̀ lóbìnrin kò ní borí rẹ̀. Wàá ṣe àṣeyọrí, wàá lọ rí lọ́sẹ̀, wàá dẹ̀ bọ̀ ojú òdẹ̀ ní tíọ̀. Búburú kò ní ṣubú lóòdẹ̀ ní gbúròó òkèrè ìbànújẹ́. Físà yẹn máa bọ̀ sí, wàá gba ìpè ayọ̀ yẹn lórí àwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi ní tiyín tòótọ́, The Reverend Paul Olúwapọ̀nmilé Ògúnládé, láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rì Tínú bus stop, Ìlúgùn Kìntà, Ìdí Àbá, Abẹ́òkúta, Ogun State. Kí àlàáfíà Ọlọ́run.